Èyí làbọ̀ ìwádìí àwọn aṣòfin lórí ẹ̀sùn tí wọ́n fi kan adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìgbìmọ̀ tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn, gbé kalẹ̀ láti ṣèwádìí onírúurú ẹ̀sùn tí wọ́n fi kan adájọ́ àgbà onídàájọ́ Oyèbọ́lá Adépèlé Òjó ti jábọ̀ ìwádìí wọn. Alága Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórí ọ̀rọ̀ ẹ̀ka ètò ìdájọ́ àti ọ̀rọ̀ òfin, Ọ̀nàrẹ́bù Kànmí Ajíbọ́lá, ṣàlàyé pé òfin orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn aṣòfin lágbára láti ṣèwádìí ẹnikẹ́ni tí wọ́n bá fi ẹ̀sùn kàn, pàápàá nígbà tó jẹ́ pé àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni ọ̀rọ̀ yìí kàn, tó sì jẹ́ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ló buwọ́ lu owó tí wọ́n sọ pé wọ́n ṣe báṣubàṣu yìí. Ajíbọ́lá sọ síwájú pé láàrin ọjọ́ 7 tí ilé ìgbìmọ̀ fún àwọn láǹfààní láti ṣiṣẹ́ ìwádìí ọ̀hún, ìgbìmọ̀ náà ránṣẹ́ sí àwọn tí wọ́n kọ ìwé ẹ̀sùn ránṣẹ́ nípa Adépèlé, bẹ́ẹ̀ làwọn tún fi ìwé ìpè ránṣẹ́ sí àwọn kan nínú èyí tí a ti rí adelé akọ̀wé àgbà kóòtù, alákòóso ìnáwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àkọsílẹ̀ àbọ̀ ìwádìí olójú ewé 8 tí ìgbìmọ̀ Ajíbọ́lá gbé kalẹ̀ níwájú àwọn aṣòfin náà, níbẹ̀ ni wọ́n ti ṣàkíyèsí pé àwọn òṣìṣẹ́ kan wà tí adájọ́ àgbà dá dúró lẹ́nu iṣẹ́ lọ́nà àìtọ́. Yàtọ̀ sí pé onírúurú ìgbìmọ̀ tí adájọ́ àgbà gbé kalẹ̀ láti wádìí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn òṣìṣẹ́ yìí títí tó fi dé ọ̀dọ̀ àjọ ICPC kò rí ẹ̀rí kankan láti fi fìyà jẹ wọ́n, síbẹ̀ onídàájọ́ Adépèlé Òjó kò gbà wọ́n padà. Bákan náà ni wọ́n sọ pé adájọ́ àgbà yìí gbé iṣẹ́ ìbúra lórí ẹ̀rọ ayélujára, ìyẹn e-affidavit, fún akọ́ṣẹ́mọṣẹ́ láì gba àṣẹ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, tí kò sì sí àkọsílẹ̀ àdéhùn kankan pẹ̀lú àjọ tó ń pawó wọlé lábẹ́nú fúnjọba, ìyẹn Ọ̀ṣun Internal Revenue Service (OIRS). Nínú rẹ̀ tún ni àìgbọràn sí àṣẹ ilé-ẹjọ́ láti san owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn adigunjalè tí wọ́n fọ́ báǹkì nílùú Ìkìrun sínú àsùnwọ̀n ìjọba, tí Adépèlé sì ní kí wọ́n san owó náà sí àkáǹtì kóòtù. Ṣíṣe owó tíjọba ń san sí ẹ̀ka ètò ìdájọ́ báṣubàṣu tó fi mọ́ kíkó owó tó tọ́ sí onídàájọ́ kan nípìnlẹ̀ Ọ̀ṣun jẹ wà lára àwọn ẹ̀sùn tí wọ́n ṣèwádìí rẹ̀ tí wọ́n sì fi kan adájọ́ àgbà ọ̀hún. Lórí àbọ̀ ìwádìí yìí àti àwọn ẹ̀rí tí àwọn tí wọ́n kọ̀wé ẹ̀sùn nípa Adépèlé Òjó ni ó mú kí ìgbìmọ̀ ilé aṣòfin náà dábàá pé kí wọ́n fi ránṣẹ́ sí gómìnà Adémọ́lá Adélékè, kí gómìnà sì kó wọn ránṣẹ́ sí àjọ tó ń rí sí ìṣàkóso ẹ̀ka ètò ìdájọ́, ìyẹn Nigeria Judicial Council, kí wọ́n lè gbé ìgbésẹ̀ tó bá òfin mu lórí ọ̀rọ̀ Adépèlé Òjó. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.